Mo kí ẹ̀yin olólùfẹ́ mi Ifá Olóòótọ́, ojú tẹ fi ń wò mí ojú yóò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi tí yóò ní di. Mo kí wa ní ìkí tó ní ọlá jùlọ, mo kí wa wípé àbọ̀rú àbọ̀yè àbọ̀yè àbọ̀ ṣíṣẹ Elédùmarè ó ṣe légbè lẹ́yìn gbogbo wa. Ẹ ní òní wọ́n tún ti mú ìbéèrè wá bá mi o. Kí ni ìbéèrè tí wọ́n béèrè? Wọ́n ní Ifá Olóòótọ́, ẹ dákun, ṣé gbogbo ayé ni yóò lówó lọ́wọ́? Ṣé gbogbo wa la lówó lọ́wọ́? Ah, ìbéèrè yìí ó jẹ́ ìbéèrè tó jẹ́ wípé ó gba ọgbọ́n, ó gba ìmọ̀, ó gba òye. Ní èròǹgbà tèmi, bẹ́ẹ̀ ni o, gbogbo wa la lówó o. N tó kàn wá ń bẹ̀ náà ni wípé ìgbà tó ní kálukú ò ní sí ló yà lọ́tọ̀ọ̀tọ̀ o. Ọ̀nà tó ní kálukú gbà fi lówó titi ẹ̀ ló yà lọ́tọ̀ọ̀tọ̀ o. Ibi tó ní kálukú ò ti rówó titi ẹ̀ ló yà lọ́tọ̀ọ̀tọ̀ o. Bó ní kálukú ó ṣe rìnrìn àjò rẹ̀ tí ó fi rówó titi ẹ̀ ló yà lọ́tọ̀ọ̀tọ̀ o. Ẹ̀yin ẹ wo, ẹ wá nǹkan fìdílé kẹ́ fìdílé nǹkan kẹ́ gbọ́ àlàyé mi. Torí wọ́n sọ wípé àìsọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ ló pe lè ń pe àkọ́kọ́. Ẹ jẹ́ kí n là, èmi ń sọ̀rọ̀ pẹ̀lú òye tèmi ni o. Bẹ́ẹ̀ ni o. Owó tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ẹ̀bùn Elédùmarè ni. Elédùmarè ò ní tí ó fowó ṣe, àwọn èèyàn náà ló yọ̀ǹda rẹ̀ fún. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tó jẹ́ kí n sọ fún wa wípé ibi tó ń kálukú ò ti rówó titi ẹ̀ ló yà lọ́tọ̀ọ̀tọ̀. Ọ̀nà tó ní kálukú gbà ti rówó titi ẹ̀ ló yà lọ́tọ̀ọ̀tọ̀. Bó ní kálukú ó ṣe rówó titi ẹ̀ ló yà lọ́tọ̀ọ̀tọ̀. Bó ní kálukú ó ṣe rìnrìn àjò ayé tiẹ̀ tí ó fi dolówó òun ló yà lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tó kàn wá ń bẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò mọ̀ nítorí ẹ̀ wálé ayé wá ṣe. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò mọ̀ ìrìn àjò tó yẹ kó rìn. Kò sẹ́nì kankan tó yẹ kó wálé ayé tó yẹ kó jìyà. Kò sẹ́nì kankan tó yẹ kó wálé ayé tó yẹ kó wá tòṣì. Ó kàn jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa ń sáré kọjá àpín wọn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò kì í dúró dìgbà tí Elédùmarè bá sọ fún un. Àwọn kan láàárọ̀, àwọn kan ní ọ̀sán, àwọn kan ní alẹ́. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé alẹ́ bá ní ọ̀la rẹ̀, tí ò bá ní sùúrù látàárọ̀, tó bá sáré, yóò wá sáré sáré, yóò padà kú sórí eré rẹ̀. Yóò ṣiṣẹ́ ṣiṣẹ́, yóò padà kú sórí iṣẹ́ rẹ̀. Ẹ gbọ́ nǹkan tí Ifá sọ ni. Ifá ní ìbáṣepọ̀ gbogbo ní sunu pósí. Ìrókògbò ní kùkan. Adúáfówèrè ni mo jà tí sọ wọ́n bínú àgbọn mìrègún. Èèyàn tó wálé ayé tó yan rere ò wọ́pọ̀. Òwòrè là ń jà gbogbo wa. Gbogbo ẹja jòwèrè. A máa máa struggle náà ni. Bẹ́ẹ̀ ni, a struggle ni. Torí pé Ifá ti já mọ̀ pé èèyàn tó wálé ayé tó yan rere ò pọ̀. Òwèrè là ń jà gbogbo wa. Tá a bá jòwèrè, nǹkan tí ó kì í ṣe titi wa, Elédùmarè a máa yọ̀ǹda ẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ni, torí pé Elédùmarè wa ò kì í ṣe ọba ìkà, aláàánú ni. Ó kàn jẹ́ wípé ibi tó fẹ́ jòwèrè sí, òun ni kó lọ mọ̀. Bẹ́ẹ̀ ni o, torí pọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n máa ń jòwèrè wọn sí offside. Ẹni tó jẹ́ wípé iṣẹ́ tá a ní kó máa ṣe, fashion designer ló yẹ kó lọ máa ṣe. Irú wọn lè máa bá tí wọ́n sọ pé engineer làwọn. Irú ẹni tó jẹ́ wípé trading ló yẹ kó máa ṣe, ẹ máa bá rú wọn ní banking hall. Èèyàn tó jẹ́ wípé agriculture ló yẹ kó lọ máa ṣe, irú ẹni yẹn á sọ pé òun lecturer lòun. Ó túmọ̀ sí wípé ẹni yẹn jòwèrè lóòótọ́, ẹni yẹn gbìyànjú lóòótọ́, ẹni yẹn sáré lóòótọ́, ṣùgbọ́n ibi tó sáré rẹ̀ sí offside ni. Ẹ tí rẹ̀ tó jẹ́ wípé omi lásán ló ń tà. Bẹ́ẹ̀ ni, omi ló ń tà, á dẹ̀ dirú, á dẹ̀ digba. Irú ẹni yẹn wọ́n á sọ pé ó tẹ́ǹdì ni. Ìwọ náà tẹ lókè. Àti rẹ́yìn tó jẹ́ wípé horticulture ló ń ṣe. Àwọn ìyá tán máa ń ṣe àkùrọ̀, tẹ bá dẹ̀ débi tán kọ́lé sí, tẹ bá débi tí wọ́n ṣe ọlá sí, tẹ bá dénú àkáǹtì wọn, ẹ̀ kí ajé kú kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa sọ pé à, wọ́n ti tẹ́ǹdì ni, ọmọ ìyá rẹ̀ kọ́lé òun Jésù ṣó wá lójú tí ọmọ ìyá rẹ̀ lówó ló ṣe fàyàwọ́, ìwọ náà lọ fìdíwọ́. Ó túmọ̀ sí pọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń sáré, tó ń ṣe kìràkìtà, tó ń sáré àdáadáa, ó ń sáré yẹn sí offside ni, kò mọ ibi tí Elédùmarè tó tó òun sí ni. Wọ́n lẹ́ni tó wáyé ò ráyé, ẹni tó ráyé gan ò dáyé mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ wípé ọ̀nà tí ó gbà fi là, tí ó gbà fi lówó, kò tí ì mọ ọ̀nà yẹn. Òun ló ṣe dàbẹ́ ni wípé ó wálé ayé kò ní lówó. Kò sẹ́ni tí ò ní lówó lọ́wọ́. Ibi tó ń kálukú gbà tí rówó títí ẹ̀, òun ló yàtọ̀. Ẹlòmíì, ọmọ ọ̀dọ̀ ni ó lọ ṣe tí ó fi là, tí ó fi níláárí. Tán bá sọ fún ọ wípé kó lọ́ mọ̀ ṣe ọmọ ọ̀dọ̀, ṣé wàá ṣe ń ti tiẹ̀? No, white collar job òun lòún wá káàkiri. Ifá jẹ́ ká mọ̀ wípé ìgbà tó ní kálukú ò ní owó títí ẹ̀, ó yà lọ́tọ̀. Meanwhile, nǹkan kan bẹ́ẹ̀ tá à ń pè ní socio economic stratification, SES. Kí là ń pè ní socio economic stratification? Èyí ni ìpín tá a pín ọrọ̀ àwọn èèyàn sí, ipò tá a pín àwọn èèyàn sí, oríta tá a fẹ́ nìkọ̀ọ̀kan sí ní ilé ayé yìí, nípasẹ̀ bọ́n ṣe lówó sí, bọ́n ṣe lọ́lá sí, bọ́n ṣe ní ipò sí, bọ́n ṣe ní fọ̀tán lè kanná sí. Àwọn kan bẹ́ẹ̀ tó yẹ pé high class ni wọ́n, bẹ́ẹ̀ ni òkè ni wọ́n wà, Elédùmarè gbé wọn débẹ̀ tán. Àwọn kan dẹ̀ mẹ́ tó jẹ́ wípé àárín ni wọ́n wà, wọn ò là bẹ́ẹ̀ ni wọn ò ságbé. Àwọn kan dẹ̀ mẹ́ tó jẹ́ wípé inú òyìnkìtì ìṣẹ́ ni wọ́n wà. Ẹni tẹ́ bá rí tó wà lókè, bí ó ṣiṣẹ́ fún ara rẹ̀ lọ́lọ́run ṣe gbé dépò yẹn. Ẹni tóun náà ń struggle lọ́wọ́, tóun náà ti dókè, ìwọ náà máa dókè. Ọ̀nà tí wọ́n gbà fi dókè, ọwọ́ Ọlọ́run ló wá wà. Aréyàn tó jẹ́ wípé ọmọ ẹ̀ ló gbé dókè. Aréyàn tó jẹ́ wípé Aya ẹ̀ òun ló gbé dókè. Aréyàn tó jẹ́ wípé ọmọ tó gbàwò òun ló gbé dókè. Ohun tó wá ṣe pàtàkì náà ni wípé ó sàn kó mọ category tọ́lọ́run tó ẹ̀ sí. Category àkọ́kọ́ ńbẹ náà ni pé ṣé ọwọ́ ara mi ni màá fi lára mi, ṣé mi náà ni màá sọ̀rọ̀ àmì dọlọ́lá tó náà sọ wípé ọwọ́ ara ẹni làfi tún ẹni ṣe. Tó yẹ pé kò tọ́lọ́run tó ẹ̀ sí náà nìyẹn. Kí mo fẹ́ fàyọ́ ńbẹ náà ni pé àtẹ́lẹwọ́ rẹ bó ló ṣe ṣe tí ó fi gbé ọ débi re. Tó o bá ti mọ̀ wípé ọwọ́ ara rẹ ló fi lára rẹ, tètè lọ rí wára rẹ kó o mọ tó bá ṣe tọwọ́ rẹ ó fi là ọ́. Wọ́n tó bá dẹ̀ jẹ́ wípé ọlá títí ẹ ọlá àtẹ̀gùn ni, èèyàn kan ló fi ṣàtẹ̀gùn tó fi débi ọlá títí ẹ, tètè bẹ́lọ̀ kó mọ irú àwọn èèyàn wo ló fi ṣàtẹ̀gùn. Aréyàn tó jẹ́ wípé ọmọ rẹ̀ ni yóò fi ṣàtẹ̀gùn ọlá. Ẹ gbọ́ Yorùbá tó sọ wípé tíṣin ò bá là, ọmọ inú rẹ̀ á máa là. Wọ́n ní bẹ́ẹ̀ ò bá tọwọ́ là, èèyàn á máa tìdí là. Tó bá ti mọ̀ pé ọmọ ni yóò la ìwọ, tètè máa bẹ́ lọ́hùn ọmọ tí yóò là ọ́ kó o lè tètè bí. Tó bá ti wá bí ọmọ ọ̀hún, kélédùmarè kó bá ọ sọ, kó bá ọ wò ó. Wọ́n ní àkùkọ tí ó kọ lọ́gànjọ́, wọ́n láṣà ò ní gbé káṣà ọmọ wọlé kó má gbé òròmọ díẹ̀ rẹ tí ó padà kọ tí ó ṣe légbè lẹ́yìn rẹ. Ifá tó ní òkúta pẹlẹmbẹ ọmọ àlàmọ́ sẹ̀jẹ̀dúrà fọwọ́ ọmọ abárùn jèrè àrùn. Òkúta pẹlẹmbẹ ọmọ àlàmọ́ sẹ̀jẹ̀dúrà fẹsẹ̀ ọmọ abárùn jèrè àrùn. Ọmọ ọwọ́ ò ní tójú ọwọ́ kú, ọmọ ẹsẹ̀ ò ní tójú ẹsẹ̀ rọrùn, ikin mẹ́rin gé alọ mọ̀jẹ̀ ń tójú rẹ rọrùn. Torí tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni wípé àwọn èèyàn kan bẹ tó jẹ́ wípé ọmọ wọn ni yóò là wọ́n. Ògbọ́n tí Ifá kan sọ ni, Ifá tó ní ìrosùn gbè mí, ìrosùn là mí, ẹ̀là róró ẹ̀ láyìn adúlá fún ajílà tí wọ́n bínú àgbẹ̀mùrègún. Ajílà tó bá là kó là mí, ajílà ọmọ rere, ọmọ rere mọ̀mọ́ ní ajílà. Àwọn ọmọ kan bẹ tó jẹ́ wípé àwọn ni wọ́n la gbogbo òdílé wọn, àwọn ni wọ́n la gbogbo ẹbí wọn, bàbá ìyá wọn. Bẹ́ẹ̀ ni tó bá ti dárò ọmọ bẹ́ẹ̀ mọ̀ nínú ọmọ rẹ, má pariwo síta fáráyé o, máa rọra bomi sí i, máa bomi rín, kó máa mọ́nítọ̀ rẹ̀, kó máa ṣèwúre, kó máa belédùmarè. Nítorí pé ọmọ tó bá jẹ́ ológun ọmọ tó bá fi lọ já sọnù fà ó, gàràjà nìyẹn o. Wọ́n tó bá jẹ́ pé ọ̀rẹ́ náà ni yóò bá là ọ́, ọ̀rẹ́ ọ̀hún kílédùmarè ojú ọkọ̀ tètè pàdé rẹ̀, kílédùmarè ò tètè gbé súnmọ́. Tó bá ń bẹ lápá òkun, tó ń bẹ nílà méjì ọ̀sà, tí ń bẹ ní ìwọ̀n ọ̀la ń bí ojúmọ́ rẹ tí wọ́n wá lé ayé, kílédùmarè kó tètè mú súnmọ́. Tó bá dẹ̀ jẹ́ wípé obìnrin ni yóò bá lọ, kò sórí burúkú ń bí bẹ, kẹ́nìkan sá ti là, kọkùnrin orí jòkó pa, kóbìnrin orí jòkó pa, kéjò sáà má ti sá lọ. Tó bá yẹ pé wọ́n bá sọ pé obìnrin ni yóò bá lọ, tètè jára mọ́, máa bẹ́ lọ́hùn. Tó bá ti pàdé obìnrin yẹn, jára mọ́. Tó bá dẹ̀ ti pàdé obìnrin náà, gbìyànjú máa bẹ́ lọ́hùn kọ́lọ́hún tètè gbé ọ pàdé olórí rẹ. Bó bá ń bẹ lápá òkun, kó wá ọ wá. Tó bá ń bẹ nílà méjì ọ̀sà, kí wọn náà ó pàdé rẹ̀. Torí pé Ifá sọ̀rọ̀, Ifá ní mo rí nǹkan, mo rí nǹkan. Dúráfà làwò tí sẹ́rù àkọ́rẹ́ àyeye lọ́pẹ́lọpẹ́ yeye òun ló la àlàó. Kí wọn náà bẹ lọ́hùn ńgbà tó ti mọ̀ pé ọlá títí ẹ, owó títí ẹ, ara obìnrin ló ti là. Owó náà tó bá dẹ̀ jẹ́ wípé ọkọ ni ó là wọ́n náà, kò sí ní tó burú bí bẹ. Ọkọ rẹ̀ bá lówó lọ́wọ́, ìwọ náà dolówó nìyẹn. Ẹ rí i pé pẹ̀lú gbogbo nǹkan tí mò ń sọ kalẹ̀ yìí, ó túmọ̀ sí wípé kò sí ẹnìkan tá a dá ní ayé yìí pé kó wá jìyà bọ̀, torí pé oníkálukú ò mọ ọ̀nà tá a tó òun sí. Oníkálukú wa ń sáré kìtàkìtà, oníkálukú ń sáré, á kù sórí iṣẹ́ wa tá a bá wà very careful, tá a bá lo ọgbọ́n. Conclusion àti recommendation mi náà ni wípé gbogbo wa náà la máa lówó, kò sẹ́ni tọ́lọ́run ò ní ṣe fún. Òun náà ni Yorùbá ṣe máa ń pò wípé kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún, àfẹ́ni tó wá sọ pé tòun ò tó. Nílé ayé yìí, a ti mọ̀ pé socio economic stratification wà, a lè tóra wa. Ọ̀nà tó ní kálukú ó gbà fi mọ́ jura wọn ó ti wà. Ẹni tí ó jura wọn lọ lókè, ẹni tí ó jura wọn lọ nsàlẹ̀ ó ti wà. Fún díẹ̀ yìí, ẹ má jẹ́ ká sáré àsápajúdé o. Bẹ́ẹ̀ ni Ifá tó sọ pé àfikánjú jayé ò kàdún láyé, àfi wàràwàrà jayé ológun wọn kì í dọ̀la. Adífá fún Ọ̀rúnmìlà, bàbá lọ́ọ̀rí tọrọ oògùn ogbó ńlẹ̀ Elédùmarè, kásáyé jẹ́jẹ́ lóògùn ogbó, ogbó olóògùn, káwùwà pẹ̀lẹ́ lóògùn atọ́, atọ́ olóògùn. Ìwọ tó o bá ti mọ̀ pé ọlà rẹ, ọlà àti ọwọ́ là ni, jára mọ́, karamọ́ṣẹ́. Wọ́n ní apá lára ìgúnpá nìyẹn kan. Ohun tá a bá lè jà fún òní tọ́jọ́, ohun tá a bá faraṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Ìwọ tó bá dẹ̀ ti mọ̀ pé ọlá títí ẹ, ọlá àtẹ̀gùn ní, ìwọ náà bẹ́ lọ́hùn kí Elédùmarè ó tètè gbé ọ pàdé ọlọ́lá, kó gbé ọ pàdé ọlọ́lá, kó gbé ọ pàdé ẹni tí ó gbé ọ délé re tó ní òsànù títí ẹ náà. Ẹ jẹ́ kó ní kálukú wa ká mọ̀ wọn ara wa, ká má ṣe àṣejù, ká má kánjú ọlà. Tó náà sọ pé ọmọ kánjú ọlà, ọmọ jẹ̀fọ́, ọmọ kánjú ọlà, ọmọ warimu. A lè wá owó níwà òdì, a lè wá owó níwà gidi. Ọmọ tó bá ṣípá òun nìyá ẹ̀ gbé, o ò ságí lọ́gbẹ́, o tó gbúrọ̀ lọ́fà, ọwọ́ adédè ọ̀pẹ ògbẹ́nu sókè, oríire ò kì í ṣe ọ̀fẹ́ o. Wàá gbìyànjú ni o, wàá dẹ̀ mọ category tẹ́lẹ̀dùmarè tó tó ẹ̀ sí, wàá mọ ìlànà tí wọ́n máa tọ̀, wàá mọ ibi tó máa sáré sí. Tó bá ti mọ̀ gbogbo nǹkan tó bá máa ṣe, wàá rí i pé offside ló máa bọ́ sí. Má sáré àsápajúdé, má sáré mọ́tò kó kọlù kẹ̀kẹ́, wàá jára mọ́ ni o, wàá kára mọ́ ni o. Wọ́n ní kòkó ń fẹ́ sísá, ó ń fẹ́ sísá, ó tó ń fẹ́ fífọwọ́rú. Má bá wọn jẹ́ àwọn olówe ilé ayé àfọ̀bàfilẹ̀ ẹsẹ̀ bàtà mẹ́fà. Ntẹ́ Yorùbá nílé yẹn máa ń sọ pé ò dáa. Gbìyànjú agbára rẹ, ṣùgbọ́n gbìyànjú tó bá fẹ́ gbà, mọ́jọ jẹ́ gbìyànjú tí ó pọ̀ ọ́ la o.
Ògbọ́n kan tí Ifá sọ, Ifá tó ní ẹ̀rín ọ̀padà lẹ́gùn bákan láyé wúkọ́, awọ àmì ló dúfá fún àmì, àmì fi mojú sògbèrè ajé. Ìgbésí ayé tí àmì ń gbé, ìgbésí ayé tí mo bá bá a máa pa, tí mi ò bá bá a máa bù lẹ́sẹ̀. Ìgbésí ayé ẹ̀ lùlù ni tó ní káyà kó wọn mọ́ dùn bẹ̀, tapá ti tún òun yàrún síbẹ̀ ni. Ìgbésí ayé tọ́pọ̀lọpọ̀ èèyàn ń gbé lóde òní nípasẹ̀ àlòwà lówó yìí, kò sí nǹkan tí wọ́n lè ṣe. Bí a lọ mọ̀ pé ọ̀rẹ́ ń ta ọ̀rẹ́ nítorí owó, bàbá ń pa ọmọ ẹ̀ nítorí owó, ẹ̀gbọ́n ń pa àbúrò ẹ̀ nítorí owó. Àdáadáa lé ayé nítorí pé nítorí Èdùmàrè bá fẹ́ ṣe fún yàn, òun ni yóò ṣe. Kágbádìí ẹ̀gùn, iye tí ó yẹ náà ni ó yẹ. Ifá tó ní ta bá finú wénú, ìwọ ni wọ́n fún ní jẹ. Dúráfálà bá àwọn ìjàpá yóò ta ìkókọ rẹ̀ nítorí owó. Ọ̀rẹ́ ló ṣe púpọ̀ rẹ̀, alájọbí ṣe kú para wọn. Ẹ wá rí i pé kò sẹ́ni tá a lè gbàgbọ́ mọ́ nítorí owó yìí náà. Owó tó jẹ́ wípé Elédùmarè yóò rí bàbá ńlẹ̀, yóò dẹ̀ lọ gbé fún ọmọ rẹ̀, yóò rí ọkọ ńlẹ̀, yóò dẹ̀ lọ gbé fún ìyàwó, yóò rí ẹ̀gbọ́n ńlẹ̀, yóò lọ gbé fún ọmọ àbíkẹ́yìn pátápátá. Ó ti wá rí i pé ńbo ló fẹ́ wá owó lọ. Ẹni tó wálé ayé ò rí ayé, ẹni tó wáyé gan ò dáyé mọ̀. Mi ò ní o má wòwó, mi ò ní o má sáré ayé, ṣùgbọ́n tó bá sá sá pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo ayé Elédùmarè kọ rí owó mọ́, gbogbo ayé Elédùmarè kọ pé á ní owó. Ọ̀nà tá a gbà ní ló yà lọ́tọ̀ọ̀tọ̀. Ẹni tí ò ní tiẹ̀ láàárọ̀ kò ní ní lọ́sàn-án, ẹni tí ò ní tiẹ̀ lọ́sàn-án kò ní ní lálẹ́. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ jẹ́ ká mú lò.